Ẹ káàbọ̀. À ń sọ̀rọ̀ nípa àlùtà fírì nínú ọkà ní gbogbo orílẹ̀-èdè àgbáláyé. Tí èèyàn bá ní problem, yálà pẹ̀lú individual tàbí pẹ̀lú ìjọba, ìgbàgbọ́ òǹtọ̀hún sì ni wípé ilé ẹjọ́ ni yóò jẹ́ olùgbèjà òun. Nígbà tí èèyàn bá wá délé ẹjọ́ ọ̀hún, tágbára ilé ẹjọ́ ọ̀bá kà mọ́, ẹ mọ̀ pé ìrètí mẹ̀kúnnù ọkàn ògiri nu. Pé Emefiele jẹ́ Ìbò sẹ́ ìjẹ́ àgbàgbé kó ti fojú wa rí saka nígbà àpààrọ̀ owó. Ẹgbẹ́ yẹn ẹgbẹ́ kan ẹjẹ́ àgbèwọ̀ ká pé ọmọ Yorùbá, bọ́yọ̀ ọmọ Ìbàdàn ni àbọ̀mọ Abẹ́òkúta, àbọ̀mọ Ìjẹ̀bú kan ni wọ́n ṣe bẹ́ẹ̀ sí, ó sin ìjọba fún odidi ọdún 9, ọwọ́ àkù gẹ́ngẹ́rẹ́ tí ó bọ́ lẹ́nu ọkọ̀ tí wọ́n wá ṣe bẹ́ẹ̀ sí, bó ni ó ṣe rí. Àṣírí tó wà níbi ẹ mú Emefiele, ẹ má mú, ẹ filẹ̀, ẹ má filẹ̀. Ìjọba amúnimóògùn, tí wọ́n bá fẹ́ mú yàn, tí wọ́n bá fẹ́ wádìí, tí wọ́n bá fẹ́ tan torchlight sí òdí èèyàn, Wọ́n pè é kọ́kọ́ lọ́ọ́ fi pamọ́.
Mo ṣe ọ̀pá. Akérò alàrú.
Tẹ́ ẹ bá ti fi pamọ́ ní lágbára, ibi ó yẹ kó jà sí kò ní ráàyè jà síbẹ̀. Tan torchlight ṣe rí ẹ̀ firearm, no firearm, ọ̀rọ̀ bọ́n ò ṣe bọ́n ọlọ́ta bọ́n kankan yẹn, bá bọ́n lẹ̀ àbá bọ́n lẹ̀.
Kókó la.
Erémọdé wọn ń bọ̀ ni, wọ́n ń sẹ́núnú bọ̀ ni. Ẹ rí fíìmù wò, wọ́n fi yún un mú mọ́lẹ̀ kó lè bá a jẹ́ wọn ráàyè parí ìwádìí tí wọ́n fẹ́ ṣe. Ẹ mọ̀ pé Emefiele náà yìí ṣẹran rírọ̀ pé wọ́n bá gbé dìndìnrìn tó bá jẹ ẹ̀yìn governor Central Bank lẹ́nìí, nígbà tí ọba ètò oṣù kan yọ gbọ́n ọgbọ́n bérebére, ọgbọ́n burúkú.
Lọ́rùn méjì.
Agbára sì ń bẹ lọ́wọ́ ẹ̀ ń bá ló lọ. Ẹni yìí wọ́n mú ẹ̀yìn mímú tí wọ́n mú yìí wípé wọ́n fẹ́ gba gbogbo dúkìá rẹ̀, wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lé nǹkan ẹ̀. Wọ́n kọ́kọ́ fi nǹkan kan mú mọ́lẹ̀ kọ́ mọ́ bá a jà pìtìpìtì. Ẹ wo gbà wọ́n ó mú Sunday.
Wọ́n lọ.
Ẹ mọ̀ pé páálí méjì lásán, tó o bá ní páálí méjì tọ́jú oríṣi méjì lásán, wọ́n lè gba bẹ̀rán yàn lẹ́wọ̀n. Nkí ń wá o, wọ́n kàn kọ́kọ́ wálé èèyàn. Bóun wọ́n ṣe wálé alágbára tí wọn ò ní bólú gbòǹgbòrò tí fi ń tilẹ̀kùn bẹ̀, ọ̀daràn tí fi ń fọyàn lórí lóru nù.
Wọ́n ní.
Bọ́ ọ bá ládàá tó fi ń gé kókó, bọ́ bá mójú ọ̀daràn, oògùn olóró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Kàkà kí tẹyẹ rà lù kó bàjẹ́ sí ló.
Ìjọba bá ẹníjọba ò ní gbàgbọ́ nú oògùn. Ìjọba ṣe arrest àwọn aṣọ bulletproof tìbílẹ̀ Sunday, ẹ ṣe ń parade ẹ̀ ṣé bẹ́ẹ̀ níjọba ògbóògùn. Bọ́ ọ bá dàgọ̀ ọlọ́pàá nísìnyí, wọ́n sọ pé kò sóògùn nù constitution. Wọ́n lè fi nǹkan kan gbé ọ lọ́ndà tó ṣe pé oògùn náà ni tí o ò ní rí bí yẹ sí. Tí wọ́n bá léèyàn wà diabolical,
Yẹ̀rù dídẹrẹ́.
Lọ́ọ̀yà mi ló sọ bẹ́ẹ̀ fún ntọ́ bá wù ọmọ túmọ̀ rẹ̀ sí pé lágbájá ọmọ lámọ̀rin ọ wà diabolical. Wọ́n lè wádìí ẹ̀ láàrin oṣù kan ọmọ báyìí. Tó o bá mọ̀ọ́yàn dáadáa, kó o lọ rèé gbà, kó o lọ gba ìgbẹ́jọ́ ń kóòtù. Olúwa ọmọ mi tín lábẹ́ àsíá wọn. Àìmọ̀ràn táwọn ọgbàjọba ni pé ẹ jẹ́ kógun omi, ẹ jẹ́ kí òfin, ẹ jẹ́ òfin ó ṣiṣẹ́ rẹ̀, ẹ má ran òfin lọ́wọ́.
Wọ́n lọ kí ẹ́.
Bọ́ ọ bá ní bílíọ̀nù bọ̀m̀bọ̀n lákàntì wọn á ní wọ́n ń ṣe ìwádìí lọ́wọ́, ẹ kọ́kọ́ gbẹ́sẹ̀ ẹ fúróòsì gbogbo àkáǹtì ẹ̀. Wọ́n á kọ́kọ́ sọ ọ́ dọ̀lẹ́ ń pa abẹ. Ṣùgbọ́n àwọn alágbára ayé náà gbọ́n, wọn àyè kó gbogbo ẹyin wọn sójú kan sẹ́kan bíi dọ́là, bíi pounds, wọ́n kó pamọ́. Àìbá àmọ́ bí nǹkan pàjáwìrì bá dé, wọ́n lọ mọ̀ náwó. Wọ́n bá ti mú pásù ẹyọ kan bẹ̀ ní ìsìn tí wọ́n pe ọ̀yá ẹ mú lọ sábó ní ìsìn nílẹ̀ òkun falafala fún ó kóyún pamọ́ tí ó pọ̀.
Omi o.
Àwa náà la sọ wọ́n dólé. Èèyàn rẹ wo ni ó ṣe gómìnà tí ó dé lẹ́yìn ọdún 4 tí ó máa ṣàròyé tó ní gbèsè pè ẹsìkìsà kò lè dáa fún yín mọ́ o. 4 years lẹ lò, ọdún 4 lẹ lò lórí àlééfà, lẹ wá ń ṣàròyé owó. Níbo lẹ ti gbọ́ rí? Kọ́dà kó ṣe àwọn tí wọ́n ṣe kánsílọ̀, tí wọ́n ṣe kánsílọ̀ gan lásán pé ahun lágbájá o, ẹwà dúdú owó tí wọ́n rí bí olóṣèlú tí wọ́n ń ṣe o, ara rẹ̀ nìkan ló fowó tọ́jú o, ọ̀ jẹ́ fáìnì.
Ẹ̀wọ̀n ni.
Máa lọ Skoda fílẹ̀ kọ́ mọ̀ ń lọ bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n rẹ̀ tó bá ń ṣe ìjọba, bó bá ń ṣe pé kọmíṣánná lásán wọ́n fi ṣe, ìgbàgbọ́ yín ni pé wọ́n ti ànáǹsì, wọ́n ti kéde bọ̀dá.
Gbogbo wa ti là. Kọ́dún 4 Ṣèyí Mákindé yìí ó tó parí, gbogbo wa làálà àlàgbàbù. Babaláwo rẹ̀ ọmọ yọ̀ pé owó dé, àfa ọmọ yọ̀ pé owó dé. Bọ́ ọba ní wòlíì ọ̀daràn. Ó pè tí ọba sàwọn táwọn ń fi àdúrà jagun fún ọ lórí òkè, ó lè wọn ò lè mú ọ. Àdúrà táwọn ti ń ṣe láti bí ọdún 10, gbogbo ẹ̀ lọ parapọ̀ lódò. Àwa la sọ wọ́n dolè.